Ibi tí ó bá yẹ kígi ọgbọ́n ti lálẹ́ hù, tí tàgọ̀ bá hù jáde ńbẹ̀ á máa dunni jọjọ o. Ọ̀nàrẹ́bù kan tó ṣe ọ̀nàrẹ́bù fún odidi bíi ọdún 10 ni wọ́n ti fi ẹ̀sùn ìfipábánilòpọ̀ kàn báyìí látàrí bí ó ṣe fipá bá àbúrò ìyàwó rẹ̀ lò pọ̀. Ó sì ti há sí ọwọ́ àwọn ọlọ́pàá báyìí ní ìpínlẹ̀ Cross River. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Cross River, Balarabe Sule, ti sọ pé ọ̀dọ̀ àwọn ni Ọ̀nàrẹ́bù Patrick Uguge ló wà báyìí tí ó ti ń gba àtẹ́gùn látàrí pé ìwádìí ń lọ lọ́wọ́ lórí pé wọ́n fi ẹ̀sùn kàn pé ó fi ipá bá àbúrò ìyàwó rẹ̀ ẹni ọdún 19 lò pọ̀ ní òtẹ́ẹ̀lì kan. Ọ̀dọ́mọdébìnrin ọ̀hún ni wọ́n ní ó lọ́ọ́ fi ẹjọ́ sun àwọn ajàfẹ́tọ̀ọ́-ọmọnìyàn níbi tí wọ́n ti náwó gan arákùnrin ọ̀hún tí wọ́n sì gbé lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá láti ṣe ìwádìí. Ọ̀nàrẹ́bù ọ̀hún ni wọ́n ní ó ń ṣojú agbègbè Ògòjà nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà láti ọdún 2007 sí ọdún 2015. Lẹ́yìn eléyìí, ìwádìí fi hàn pé arábìnrin tó fipá bá lòpọ̀ náà ni ó tàn lọ sí òtẹ́ẹ̀lì kan níbi tí ó ti fipá bá arábìnrin ọ̀hún lò pọ̀, tí wọ́n sì ṣe ìwádìí tí wọ́n rí pé òótọ́ ọ̀rọ̀ ni. Lẹ́yìn náà wọ́n rí pé arábìnrin tó lọ fẹjọ́ sùn yìí jẹ́ wúńdíá tí ò tí ì mọkùnrin rí, tó jẹ́ pé arákùnrin tó jẹ́ ọ̀nàrẹ́bù yìí ló fipá bá a lò pọ̀, tó sì ti wà níwájú ọlọ́pàá tó ti ń gbẹ́jú pẹ́ẹ́pẹ́ láti rojọ́, tí wọ́n sì jẹ́rìí tó ń sọ pé àwọn ò gbé lọ sí ilé ẹjọ́ láìpẹ́. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.